Lé àtètèkọ́ṣe, Ọlọ́run dá ohun gbogbo lọ́nà tí ó wù ú. Ohun gbogbo ohun tí Ọlọ́run dá ló dára, ó sì mú inú Ọlọ́run dùn nígbà náà. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ dé, èṣù pọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú ayé, ó ba ilé ayé jẹ́. Ènìyàn ṣọ̀tẹ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá. Eléyìí mú ìròbìnújẹ́ ọkàn bá Ọlọ́run débi wípé ẹ̀gún wá sórí ènìyàn. Àmọ́ ọ̀nà kan tí ènìyàn lè gbà láti ní ìsọdọ̀tun, láti ní ìyípadà, ní kí a ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ gbogbo ẹlẹ́ṣẹ̀. Kristi bá dé láti yí wa lọ́kàn padà. Ó ṣe eléyìí láti bá wa làjà pẹ̀lú Ọlọ́run. Ó mú ẹ̀ṣẹ̀ kúrò, ayé bá lójútùú, ayọ̀ bá dé, ẹkún dẹ̀rín, oníròbìnújẹ́ bá gba ìtùnú, aláìsàn wọ́n gba ìlera, ìdáǹdè dé bá ẹni tí a ní lára. Bákan náà lónìí, bí ìròbìnújẹ́ ti gbilẹ̀, tí ayé díbàjẹ́, tí ò fẹ́ sójútùú sí ohunkóhun mọ́, ṣé tètò ìlera ni, tòṣèlú, tọrọ̀ ajé, àbí ti ìbágbépọ̀ ẹ̀dá, ìdààmú wà nú ayé. Eléyìí lè ní ìyípadà. Báyìí, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK yóò wáyé ní ìlú Abá, ìpínlẹ̀ Abia, orílẹ̀-èdè Nàìjíríà. A pè àkòrí tọ̀tẹ̀ yìí ní ìsọdọ̀tun ológo nípasẹ̀ Kristi. Bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ ọjọ́ 25 oṣù kẹrin títí di ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 2024 tí a wà yìí, ní gbàgede Aba Mega Mall tó wà lẹ́gbẹ̀ẹ́ New Aba Park, Òsìsì Ọmọ, ìlú Aba ni yóò ti wáyé ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ àti ní aago 8 òwúrọ̀ ní ọjọ́ ìsinmi. Àkókò yìí ò ní yọ àwọn òjíṣẹ́ Ọlọ́run, akọ́ṣẹ́mọṣẹ́ àti gbogbo àwọn òṣìṣẹ́ inú ìjọ sílẹ̀ níbi wọn ó ṣe máa gba agbára láti ṣiṣẹ́ fún Ọlọ́run lọ́nà àrà ọ̀tọ̀. Àwọn ọmọdé, ọmọléèwé, ọ̀dọ́langba àti àwọn àgùnbánirọ̀ yóò ní àkókò pẹ̀lú olùṣọ́ àgùntàn ní ọjọ́ Sátidé láti kẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ó ṣe jẹ́ ìràwọ̀ tí ó ń tàn káàkiri àgbáyé. Òjíṣẹ́ Ọlọ́run, akọni nínú ìgbàgbọ́, ìríjú Olódùmarè tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí, Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò wà níkàlẹ̀ láti gbàdúrà fún gbogbo olùkópa lọ́nà èyí tí olúkúlùkù yóò fi ní ẹ̀rí àrà ọ̀tọ̀ níbi ìpàdé yìí. Bí iṣẹ́ ìránṣẹ́ yìí bá ṣe ń lọ láti ìlú Abá ni yóò máa jáde sí gbogbo àgbáyé láti orí ẹ̀rọ ayélujára àti láti orí ẹ̀rọ rédíò àti tẹlifíṣàn tí a ti pèsè káàkiri àgbáyé. Ìwọ náà ti gbọ́ nípa ẹ̀rí àgbàyanu àti oríṣiríṣi àrà mérìíìírí tí Ọlọ́run ti dá nílé ayé àwọn olùkópa ní àwọn ìsọjí kárí ayé tí àtẹ̀yìnwá. Lọ́tẹ̀ yìí, ẹ̀rí yìí yóò jẹ́ tiẹ̀ pẹ̀lú. Bákan náà, olórin ẹ̀mí Brian Davis yóò pẹ̀lú àwọn olórin ẹ̀mí mìíràn láti ru gbogbo olùkópa sókè láti yin Ọlọ́run nínú ẹ̀mí. Àpéjọpọ̀ yìí jẹ́ àǹfààní ológo tí Ọlọ́run ti pèsè láti sọ ilé ayé rẹ di ọ̀tun. Má dágunlá sí ìpè yìí. Bí mo ṣe ń pè ọ́ ní kí ìwọ náà pẹ̀lú mìíràn, nítorí pé àkókò ìsọdọ̀tun yìí ó wà fún tèmi tìrẹ.